Ọmọ ogun, ẹ̀kú ọdún o. Àbáríkà ọdún, ẹ̀mí ráyè máa sọ́pọ̀ rẹ̀. Ẹ ṣeun.
Àbáríkà ọdún o. Ọdún àyàbò èmọ̀ níyàkọ̀. Ẹ̀mí ra ṣe ọ̀pọ̀ ọdún láyé. Àṣeyìn sàmọ́dún o. Gbogbo ọmọ ogun, ẹ̀kú ọdún. Gbogbo ọmọ ogun, ẹ̀kú ọdún. Ẹ̀mọ̀sàjàrà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa.
Pàtàkì jùlọ ẹ̀dá ní Olúwa ogun. Torí ìjọ gbogbo kí ọdún ti ra lílé. Àhígbà gbogbo ká sọdún lókun. Ọlọ́run kò yí ayọ̀ nínú ohun gbogbo.
Ayọ̀ nínú Olúwa.
Ìgbà gbogbo káyọ̀ tira. Àsọdúnmọ́dún, àsosùmọ́sù. Àkú ọdún o, àkúyèdùn. Ọmọ ogun gbogbo, àbáríkà ọdún. Ọmọ ogun gbogbo, àbáríkà ọdún. Àbáríkà ọdún o. Ọdún àyàbò èmọ̀ níyàkọ̀. Ẹ̀mí ra ṣe ọ̀pọ̀ ọdún láyé. Àṣeyìn sàmọ́dún o. Gbogbo ọmọ ogun, ẹ̀kú ọdún. Gbogbo ọmọ ogun, ẹ̀kú ọdún. Ọdọọdún káàrórógbó. Ọ̀tún ọ̀tún kí ọjọ́ iyọ̀. Ǹbà hún àjí ọdún kan. Ǹbẹ̀ lórí ọ̀yà mi ọdún kí mi ṣe. Àtọdún kékeré, àtọdún lílá. Àti Kérésìmesì àti sálà. Àìmọye ọdún oró ọ̀wọ́n ẹbọra ti rà. Ọjọ́ gbogbo ká sọdún lókun. Amọ̀nì ká gógó sọdún o. Gbogbo ọmọ ogun, àkú ọdún. Gbogbo ọmọ ogun, àbáríkà ọdún. Àbáríkà ọdún o. Ọdún àyàbò èmọ̀ níyàkọ̀. Ẹ̀mí ra ṣe ọ̀pọ̀ ọdún láyé. Àṣeyìn sàmọ́dún o. Gbogbo ọmọ ogun, ẹ̀kú ọdún. Gbogbo ọmọ ogun, ẹ̀kú ọdún. Àbáríkà òpin ọdún àtọdún tuntun. Àdúpẹ́ àbáríkà ọdún ogun. Àkú oríire ti Okun Development Association. Ẹ̀jẹ̀ mi wá ní Barrister Fẹ́mi mo kíkan. Okun bọ̀dà Báyọ̀sì wọ́kí jẹ́ ambassador ìṣọ̀kan. Ẹ̀bà mi wá ní Honourable Bólú ọmọ Bólú Fẹ́mi. Ọkọ̀ Fọláṣadé àgùntàṣọ lò ọmọ aṣọ. Wọ́ríà ènìyàn ká sọ mi. Mẹ́pẹ́pẹ́ wà lé Ẹ̀dùn ọ̀dà Báyọ̀mí. Okun àná gidi, àná tèmi. Àtiwọ́ àtìyàbọ̀ ẹ̀ àrójú rere Ọlọ́run. Mo wá líláre jíbùnù. Wá wọn mú mi lórí Okun rédíò. Okun Professional Network mo wá ní o. Gbogbo Okun Gospel Team Forum mo wá ní. Okun United mo wá ní o. Àkú ọdún wa, ọdún àyàbò. Àlàáfíà tó ra lágbára Olúwa. Gbogbo association jẹ́ Okun. Okun for Freedom àti Okun Parapọ̀. Okun Community mo wá ní o. Okun Youth Forum tèmi ní Kaduna. Àbáríkà ọdún o, àbáríkà ọdún. Ṣẹ́gun Ológè wà rọrùn mi lókun language. Okun United àti gbogbo artist Okun o. Gbogbo lọ́ba lọ́ba àti ìjòyè Okun. Àtọmọdé àtàgbà kú ọdún o. Ọmọ iyelá ọmọ Olúwa kí wá rìn. Zaga zaga zaga. Zaga zaga ọmọ Olúwa. Àbáríkà ọdún o. Ọdún àyàbò èmọ̀ níyàkọ̀. Ẹ̀mí ra ṣe ọ̀pọ̀ ọdún láyé. Àṣeyìn sàmọ́dún o. Gbogbo ọmọ ogun, ẹ̀kú ọdún. Gbogbo ọmọ ogun, ẹ̀kú ọdún. Yeah, Zaga.
La J.I. Zaga Ọmọlúwa Sagu Ìsọ̀sẹ̀ MOP ọ̀nà Màsí, congratulations.